Gbọ́dọ̀ tì mí. Bára bá ní gbogbo ènìyàn, ara ò gbọ́dọ̀ ní mí o.
Bẹ́ẹ̀ ni o, ojú ò gbọ́dọ̀ tiwa, ojú òde ní tiwa. Fún ìdí èyí, a kí ń káàbọ̀ padà sí Being Balance TV, níbi tí a ti máa ń gbé ètò yín létí gbogbo àwọn eré sinimá, eré àgbéléwò Yorùbá tó ṣẹ̀fẹ̀ jáde. Èyí tá a tún gbé dé lọ́tẹ̀ yìí ni a pè ní Arógun Mátìdí. Ọmọ yín, olólùfẹ́ yín, àyànfẹ́ yín, Kẹ́mi T, tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Àǹtí Sídí ló ṣe é lè. So this movie is produced by Kemi T and directed by Itele. So láti October 11 ni eré tí máa wà available ní ẹ ti lè gbélé wò ó. Níbo tẹ́lẹ̀ tí máa rí wò ní orí YouTube channel Kemi T, so Kemi T Studio. Tẹ́ bá ti fẹ́ wò láti from 11th of October, go to Kemi T Studio on YouTube channel to watch. It will be available from Kemi T Studio on YouTube channel, or from 11th of October, you have the direct link in the comment section. That means about the fẹ́ wò, as you are seeing this video, from 11th of October, go to the direct comment section and you see the direct link to watch it. It will be available there. Just click on that link and go watch it direct. So to all my lovely subscribers and followers, fans of Kemi T, please don't forget to subscribe to my channel as I bring to you other lovely movies that you'll be interested. Subscribe and turn on notifications so that you'll be alerted on other lovely movies that you like. Thank you.